Yoruba people, they are one of the weakest links in Nigeria. Hear me out. As wildly read, as wildly exposed, enlightened, entertaining, wildly traveled, as wildly everything as the Yoruba people are, they are one of the most gullible people in Nigeria.
Ọmọ ọ̀gá o, ọmọbìnrin lọ sọ̀rọ̀ sí àwa ẹ̀yà Yorùbá ó là gọ̀gán pé bàbá ń fa wàhálà àwa náà ni wọ́n mọ̀ rán ọmọ náà là rán sí náà ni. Ó sọ oríṣiríṣi, ara mi sì ń bù máa sọ. Ó ní ẹ pẹ́pẹ́sẹ́ o, àìronú, ẹ ṣe kinní kan kinní kan, ó sì á sú mi. Pàápàá àwọn ẹni tó jáde ní Ìkòròdú, àwọn olóró tí wọ́n ní wọn gbọ́dọ̀ protest, ẹ̀ ń bá protest wọn fòrò gbé ni. Obìnrin sọ oríṣiríṣi, ẹ̀gbọ́n tó sọ, kí lè ròyìn nígbà tẹ́ ẹ gbọ́.
Yes, I'm a Yoruba and I know what I'm saying. We are one of the weakest links in this country. Yeah. So please, before one person will come and say, "Ọmọ àlè játijàti, ọmọ àlè játijàti làwọn ìwọ àtàwọn ìrandíran ẹ̀." So if you're not going to listen to what I have to say, move. This post is not for you, okay? The reason why I said what I said is because I have not seen in any time where they say something major is about to happen in Nigeria and the tribe to go to to cause chaos is not the Yorubas. Yes, I understand that the Hausas too are gullible, but I'm not going to talk about them because I'm not a northerner. I'm going to talk about the Yorubas because I'm one and I see firsthand what they do. If there's going to be any major thing in Nigeria, the people they always go to to cause chaos are the Yorubas. Why? I don't think I've seen any Igbo person being bribed to cause chaos against his own people. I don't think so. But see the government bribing the Yorubas to come and cause chaos up and down. The mumus them, they too, they are carrying placards saying all sorts of nonsense. Imagine the nerve of them now using tradition to come and do their nonsense job for them. Saying Oro has to come out. Oro. Really? Today I saw some traditionalists in Ikorodu saying they are against the protest. Ṣé ìta ayé yín ti bàjẹ́ tí ìṣẹ́ ti bá yín mulẹ̀? Ìṣẹ́ ń bá yín jà. The money they've given you, ṣó ti tán ìṣẹ́ ilé ayé yín ni? Yes, that poverty that is smelling, that is knocking you and your lineage down. The money they are bribing you with, will it erase the poverty? That's what you should ask. If you want to come bribe me, be ready to give me a ministerial appointment. If not, we are not talking. Wọ́n fún yín 100,000 naira, owó tẹ́ ẹ̀ rírí láyé yín. Wọ́n á ní pé kẹ́ fi dá wàhálà lẹ̀. Nígbà bá wá gbọ́ 100,000, kí ló tún wá kù? Ẹ̀yin òpònú aláìníròrí. Ẹ gbowó tán, ẹ̀ ná. Lẹ́yìn yẹn náà nǹkan inú ìyàkọ́lẹ̀ tún padà sí ni. If then instead of you to sit and fight for what is right, you are there letting them bribe you with a bag of rice that you will finish in no time. Ẹ̀yin ojú ọ̀rọ̀ ọ̀lárí, ọmọ tí ò yẹ kó gbé sórí bẹ́ẹ̀dì, ẹ̀yin ọmọ lẹ́lẹ̀, ẹ̀yin aláìlójútì. They will not tell you go and cause chaos. You will not ask questions. Imagine that Sade Tinubu coming to the market and telling you people to tell your children not to protest. Ẹ tó yẹ kẹ́ lẹ̀ lóko, kó kú kó tó kúrò ńbẹ̀. How many people will they arrest? Tell me. How many people will they arrest? At most, pátápátá parí ẹ̀, they will lock the market. After that, ńkọ́, they will open it. She had the guts to call you people together and be telling you to tell your children not to protest against their father. Tell àwọn. Ẹ̀yin Yorùbá, ẹ jókòó kẹ́ ronú, orí yín ò pé. And like I said, if anybody comes for me asking me and telling me ọmọ àlè, ọmọ àlè ni ìwọ àtàwọn ẹbí ẹ̀. You will only have a problem with my post if you are guilty. If your family is guilty. Your father is in politics and is doing rubbish. Your mother is there chopping money. Even you, you are there, you are chopping money. You are the only person that will have problem with this post. But if anybody comes for me and tell me ọmọ àlè ni, ọmọ àlè ni ẹ́ di ìrandíran yín, ọmọ àlè ni. Ẹ̀yin Yorùbá aláìlójútì òṣì yìí. You're stronger than you know.